Tí máa mọ bó bá ṣe jẹ́.
Ìbò 2023, wọn kò ṣe ọjọ́rọ̀ fún Peter Obi o, Lai Mohammed. Mínísítà ètò ìròyìn lásìkò ìjọba olóògbé Muhammadu Buhari, Alhaji Lai Mohammed, ti sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá pé wọ́n ṣe èrú tàbí màgòmágó kankan fún Peter Obi tó jẹ́ òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Ó ní kódà bí Obi bá ní ìbò mílíọ̀nù 10 nínú ètò ìdìbò ọ̀hún, kò tún lè wọlé nítorí tí kò ní àwọn ohun àmúyẹ tí òfin orílẹ̀-èdè yìí sọ pé òǹdíje gbọ́dọ̀ ní kó tó lè di ààrẹ Nàìjíríà. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kẹta ọdún yìí ní Lai Mohammed sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní lásìkò ìbò ọ̀hún, òun pẹ̀lú àwọn ikọ̀ àkànṣe òun kan lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, Amẹ́ríkà àtàwọn ibi gbogbo lókè òkun tí wọ́n nífẹ̀ẹ́ sí àbájáde èsì ìbò orílẹ̀-èdè yìí láti sọ fún wọn pé Obi kò wọlé sípò ààrẹ o. Lai Mohammed ní lẹ́yìn ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́dún 2023, onírúurú ìròyìn ẹlẹ́jẹ̀ làwọn kan ń gbé síta pé Obi ló wọlé. Bẹ́ẹ̀ bá lọ sórí ayélujára lásìkò náà, igbe pé Obi ló wọlé làwọn olólùfẹ́ rẹ̀ ń pa káàkiri. Kódà ọ̀pọ̀ èèyàn ló lérò pé lóòótọ́ òun ló wọlé, ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá o. Ààrẹ Tinubu gan-an ló wọlé, kódà wọn kò ṣèrú kankan fún un, ipò kẹta ló ṣe nínú ètò ìdìbò ọ̀hún. Lẹ́yìn ètò ìdìbò ọ̀hún lèmi pẹ̀lú àwọn kan lọ sókè òkun láti ṣàlàyé bọ́rọ̀ náà ṣe jẹ́ àti ìdí tí kò ṣe jẹ́ pé Obi ló wọlé sípò àṣẹ orílẹ̀-èdè yìí lásìkò náà fún wọn. Ohun tí òfin orílẹ̀-èdè yìí sọ ni pé béèyàn bá fẹ́ẹ́ dépò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tọ̀hún gbọ́dọ̀ ní àwọn ohun àmúyẹ méjì kan. Àwọn ohun náà ni pé tọ̀hún gbọ́dọ̀ ní iye ìbò tó pọ̀ jù nínú ìbò tí wọ́n bá dì. Èkejì ni pé tọ̀hún gbọ́dọ̀ ní ìdá kan nínú gbogbo ìdá mẹ́rin ìbò tí wọ́n bá dì lórílẹ̀-èdè yìí. Àwọn ohun wọ̀nyí ni Obi kò ní lásìkò ìbò ọdún 2023 rárá. Obi kọ́ ló ṣe ipò kínní lọ́dún 2023, bẹ́ẹ̀ ni kì í ṣe òun ló ṣe ipò kejì, ipò kẹta ló ṣe. Ẹ̀yìn Alhaji Atiku Abubakar ló sì wà nínú ìdíje náà. Ìdá kan nínú ìdá mẹ́rin nínú ìpínlẹ̀ 15 ni Obi ti rọ́wọ́ mú. Alhaji Atiku Abubakar ní ìdá kan nínú ìdá mẹ́rin nínú ìpínlẹ̀ 21, nígbà tí Ààrẹ Tinubu ní ìdá kan nínú ìdá mẹ́rin nínú ìpínlẹ̀ 29. Lásìkò ìbò ọdún 2023, Obi kì í ṣe ohun tó ń já wa láyà nínú ẹgbẹ́ òṣèlú APC rárá. A kò rí tiẹ̀ rò nítorí a mọ̀ pé kò lè tú irun kankan lára wa, bẹ́ẹ̀ ló sì rí lásìkò ìbò náà. Lérò tèmi o, bó bá jẹ́ pé òun pẹ̀lú Alhaji Atiku Abubakar ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ ni, ó ṣeé ṣe kí wọ́n wọlé, ṣùgbọ́n ẹnu wọn kò kò lọ̀rọ̀ fi bẹ́yìn yọ, bẹ́ẹ̀ ni Lai Mohammed sọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ bó bá ṣe jẹ́.